Ìwà ìbìkítà wá di. Ẹni bá dákẹ́ tari àbá dákẹ́. Ìwà ìbìkítà wá di tọ́rọ́ fọ́nkálẹ̀ láàrin àwọn olóṣèlú wa, títí kéré tẹlẹ̀mú wa náà sì bù kẹ́díwọ́. Ẹ jẹ́ àgbéyẹ̀wò kádìjọ fojú lámẹ̀ẹ́tọ̀ wò kí wọ́n má bàa gbé nǹkan rù wá. Ìdí èrè tí ìkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò fi tẹ́ pẹpẹ ètò kalẹ̀ tá a pè ní Ẹgbẹ́yẹ̀wò, níbi tá a ti máa gba àwọn àlejò tẹnu wọn tọrọ lẹ́ka òṣèlú láti máa yànnàná àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́ka òṣèlú ilé wa ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 4 ìrọ̀lẹ́ títí di 5 gbẹ̀rẹ̀. Ẹgbẹ́yẹ̀wò lẹ́tọ̀ lórí ìkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò. Ìwọ náà má gbẹ̀yìn.
Ẹ kú dédé àsìkò yìí gbogbo tẹ́ ti ń láǹfààní àti
Ọwọ́ ẹ̀rọ ló fi bá wọlé.
Tẹ̀sí ń gbọ́ wa, ọwọ́ ẹ̀rọ ló bá dé, ó ṣe bí òjò lábẹ́òkúta lọ́wọ́ rẹ̀ lẹ́yìn, ọwọ́ ẹ̀rọ ló bá dé.
Ìwọ gbogbo fúnra rẹ, ọwọ́ ẹ̀rọ ló fi wọlé.
Kọ́lọ́wọ́ bá kúkú ṣàánú wa, ṣọ́rọ̀ ìlú yìí náà ni ò tó rò.
Ló jẹ́ kó fọwọ́ ẹ̀rọ wọlé.
Ó dà wọ́ fọwọ́ líle wọlé.
Ọwọ́ líle. Ẹ káàsán ẹ̀yin aráalé, àárọ̀ líle ni.
Àǹtí mẹ́mọ́ rẹ́rìn kùn tẹ́ sọ yìí o. Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ẹ bẹ́ẹ̀ bá rẹ́rìn kùn ọ̀tọ̀ ní táwọn èèyàn ẹ tuntun sọ. Ẹ jẹ́ ṣé kí n tẹ́ rìpùt.
Ìkànnì.
Mi ò kì í ṣọmọ ejò torí kà lọ́mọ.
Ẹ wo ọwọ́ ẹ̀rọ tó fi bá wọlé. Lóòótọ́ ọwọ́ ẹ̀rọ tó fi bá wọlé yìí ó nídìí. Tó bá yá máa sọ̀dí fún yín kí àwọn aráalé.
Ẹ̀yin ará lè níbi gbogbo tẹ̀ tí ń láǹfààní àti máa gbọ́ wa lásìkò tá a wà yìí, tẹ̀lé ń wò wá kedere níkànnì Alẹ́ Amòye TV and Radio. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ wípé tó bá ti tó bí ọwọ́ aago 5 sí aago 6, ètò Ẹgbẹ́ Ìyẹ̀wò náà ló máa ń gorí afẹ́fẹ́ wa, níbi tá a ti máa ń láǹfààní àti ṣàgbéyẹ̀wò àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ wa, káàdì jọ wò ó sọ̀tún. Wọ́n ní ohun tá a bá jìjọ wò gígùn báyìí náà ní ń gún. Ẹ wẹ́ kù kalẹ̀ gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Moses Okunlọ́lá lórúkọ tèmi.
Èmi náà kì í pe ẹ kú kalẹ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lórúkọ mi.
Dé òjò ń ṣaláìsí, àwọn kan ṣàyè dàwọ́ máa lọ, àwọn kan ń ṣọdún, àwọn kan ń sunkún, àwọn kan ń wojú Olódùmarè ẹni.
Ẹ wo, ká mọ̀ tán ara wa jẹ, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí pátápátá náà ló jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ a máa kọ́ni lómi inú débi wípé èèyàn mọ̀ wò àwọn kan àti ẹ̀mọ́ sọ pé àbáwọn sì lù wá ni àbí ibo gan làwọn tiẹ̀ wá já sí yìí, ṣùgbọ́n kò sí nǹkan tá a fẹ́ ṣe. Wọ́n ní bómi ẹni ò bá ìtì tó ní wẹ̀ a máa fi ń bọ́jú ni, ní èyí tó túmọ̀ sí wípé títí tí ó fi dà ẹ̀, títí tá a fi débi tá a fẹ́ dé lórílẹ̀‐èdè yìí, á tẹ̀síwájú láti máa gbìyànjú láti ti máa ṣàmójútó gbogbo nǹkan tó yẹ ká mójútó. Ìdí nìyí táwa fi máa sọ fún yín gbogbo ìgbà wípé agán lọ̀rọ̀ lù yìí, ẹ kì í ṣèjọba nìkan náà ni ó ṣe, aráàlú ó ṣe, ìjọba náà ó ṣe, àwọn kìíní náà lákòó papọ̀ torílẹ̀‐èdè yìí tá a fi dókè ẹ̀sìn mẹ́rin, tá a fi débi tó wù wá tí gbogbo àsìmọ́ lọ bó ṣe yẹ kó lọ. Ẹ wò ó, lórí ètò lónìí, ibo gan la fẹ́ yà sí? Ibi tá a fẹ́ yà sí lónìí, ó jẹ́bi tó kan àwọn èèyàn gbọ̀ngbọ̀n dáadáa gan. Tá a bá ń sọ nípa àwọn agun tí ètò ìṣèjọba tí ó pín sí, tá a bá ní àmú látòkè wá, bí ò bá tá a bá yọ federal government kúrò, á sọ state government, tá a bá yọ state government kúrò, á sọ local government, ní tó túmọ̀ sí wípé ìjọba tó súnmọ́ àwọn aráàlú dáadáa. Tẹ́ bá dẹ̀ wò ó lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti tó bí ọjọ́ mélòó kan, bí ọdún mélòó kan tí àwọn èèyàn ti ń pariwo káàkiri ìpínlẹ̀ wípé ẹ fún àwọn local government yìí gbogbo wọn pátá, ẹ jẹ́ kó ní autonomy, kó dá dúró láàyè ara wọn. Àti rí àwọn ìgbà kan sẹ́yìn nínú ètò ìṣèjọba àwọn ẹgbẹ́ kan tó jẹ́ wípé, pàápàá jùlọ ẹgbẹ́ PDP, tó jẹ́ wípé nínú ètò ìṣèlú tiwọn, wọ́n yọ̀ǹda agbára fún àwọn local government láti lè máa dáṣe àwọn iṣẹ́ àkànṣe kọ̀ọ̀kan tó bá yọ lágbègbè wọn. A sì mọ àwọn nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn àti ìgbà tó jẹ́ wípé nísìnyí kò ṣe gbogbo ẹ̀ náà ló fẹ́ wà lọ́wọ́ wọn tó, pàápàá jùlọ gan ká mọ́ tanra wa jẹ. Ó tún wá jẹ́ pé àwọn tí gómìnà bá ti ń lọ tó wá kún bí oṣù 3 àbó kún bí ọ̀sẹ̀ mélòó kan, lọ́pọ̀lọpọ̀ wọn náà ṣe máa ní ẹ àwọn fẹ́ ẹja dìbò fáwọn chairman.
Kọ́ wọlé nígbà tó mọ̀ wípé àwọn tí àwọn kíní yìí ò fi taratara, kò fi taratara dáa tán. Ṣùgbọ́n ẹ mọ̀ jẹ́ sọ wípé kò dáa tán àbó dáa. Àwọn kan tá a fẹ́ gbé yẹ̀wò lónìí nìyí wípé local government autonomy, tí ìjọba bá gbìyànjú àti fi sílẹ̀, kí ni àwọn nǹkan tó lè ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà?
Èmi ò bá tiẹ̀ ní tá a bá kọ́kọ́ fẹ́ mú láti ìbẹ̀rẹ̀, ká mú láti ìpìlẹ̀, kí là ń pè ní autonomy? Kí ni autonomy yìí? Autonomy lọ́tún, autonomy lósì, ẹlòmíì ò tiẹ̀ mọ̀ nǹkan tó ń jẹ́ autonomy yìí. Ó dáa, wọ́n sì ń wò ó pé àwọn kan sì wá ń já ticket lọ́jà. Wọ́n wò ó wípé àwọn kan sì ń dá ọkọ̀ dúró, bóyá ọkọ̀ tó ń kọjá tó kẹ́rù àwọn láti ìjọba ìbílẹ̀ ni. Wọ́n wò ó pé àwọn kan wá ń jẹ ọjà, wọ́n wá lọ́jọ́ environmental, wọ́n wá kẹ́rù wọn Ẹ lọ sí local government báyìí, ìjọba ìbílẹ̀.
Láti ìjọba ìbílẹ̀.
Wọ́n ì mọ̀ nǹkan tí wọ́n ì mọ̀ ibi tí àwọn ìṣèjọba ṣe mọ̀ wípé ìṣèjọba kan, ìjọba kan, ìṣàkóso kan, òun ni ìjọba ìbílẹ̀. Gẹ́gẹ́ bá a ṣe ní ìpínlẹ̀, ìjọba ìbílẹ̀ ló jẹ́ wípé èyí tí ó borí àwọn ìgbèríko, àwọn ló súnmọ́ aráàlú jù, àwọn ló yẹ kó máa lọ jábọ̀ fún ìpínlẹ̀, kí ìpínlẹ̀ wa máa wá lọ sí àpapọ̀.
Òkè lọ́hùn-ún.
Níjọba ìbílẹ̀. Kí wá ní autonomy yìí tá à ń sọ wípé wọn ò fún àwọn tí wọ́n jẹ́ ìjọba ìbílẹ̀, wọn ò fún wọn láàyè? Ìdí wo ni wọ́n ṣe ní wípé autonomy tá à ń sọ̀rọ̀ èyí, wọn ò ní àǹfààní láti ní?
Kọ́ fún wọn ní ìyọ̀ǹda.
Kí ni ìdí tí a ṣe wò ó wípé ó di dandan ká gbà á padà? Ṣé èèyàn tiẹ̀ l'autonomy ni? Ṣé owó ni? Ṣé kinní ni? Àwa nìkan kọ́ la máa lè sọ, nítorí àwa náà aráàlú ni wá, abẹ́ ìjọba ìbílẹ̀ kan náà la ti ń ṣiṣẹ́ la sá sí. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ wípé yálà wọ́n ti dé ipò yìí gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀, wọ́n wà nípò ọ̀hún lọ́wọ́lọ́wọ́, tàbí wọ́n nàgà láti di ipò yìí mú gẹ́gẹ́ bí alága nínú ìjọba ìbílẹ̀. Ẹni tó bá dẹ̀ ń lọ láti di ipò kan mú, ìyẹn ti di dandan wípé ó ti mọ gbogbo ohun tó dè kó mí dè kó mí tó de ipò tóun lọ dì mú. Àbí ṣé o kàn lè jí lọ́jọ́ gbogbo rẹ̀ wọ́n pé, "Ah, mo fẹ́ lọ di president"?
Ẹ̀mí mímọ́ lè darí mi.
Ó lè darí ẹ lóòótọ́, ṣùgbọ́n ó ti mọ ojúṣe ààrẹ, ó ti mọ ojúṣe aláṣẹ. Bó o bá tiẹ̀ mọ̀ tán, wá ti mọ̀ wípé gẹ́gẹ́ bí aláṣẹ, nǹkan báyìí, nǹkan báyìí. Tó bá ti wá di wípé o ti bẹ̀rẹ̀ sí máa gbé ọwọ́ tó sì ń wò ó lọ́ọ̀kan, wọ́n á ti máa ṣòro lé àwọn nǹkan tó gbọ́dọ̀ mọ̀ nípa ibẹ̀ fún ẹ.
Ní tó túmọ̀ sí wípé àwọn ìgbáradì tó tó, èèyàn ó ti mọ̀ ọ́ ṣe.
Èèyàn á ti máa ní wípé nǹkan tí mò ń lọ dé bá rèé, ó dáa, tí n bá gbé gba báyìí, ṣó máa ṣàǹfààní fárá ìlú àwọn ohun gan?
Àwọn ìwádìí tó tọ́ ló ti ṣe.
Nítorí ẹ̀ la ṣe wò pé ó dẹ̀ jẹ́ agbé àwọn tí wọ́n mọ yóò gbé nínú ìkarahun tá a bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìṣàkóso ìjọba ìbílẹ̀. Ó bá sì ṣeé ṣe lẹ́yìn wá ọ̀la, a lè pe wọn padà gbọ́n pé lẹ́yìn tán ti wá o, wọ́n ti padà yanyọ gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀, nítorí àwọn náà sọ wípé tó àwọn fẹ́ dupò gẹ́gẹ́ bí alága. Ibì kan la sì ti ń bẹ̀rẹ̀.
Kì í ṣe alákọ̀ọ́kọ́ náà lélẹ́yìí tá àlejò wa ti láǹfààní àti.
Kò ṣe tó wá sọ wípé nígbà àkọ́kọ́ yẹn wọ́n wá wọlé, ìyẹn di dandan wípé wọ́n gbọ́dọ̀ mọ nǹkan tí wọ́n ń ṣe níbẹ̀. La ṣe wò wípé ẹ jẹ́ á béèrè lọ́wọ́ yín, kí ló ń pè ní autonomy? Kí nìdí tó ń ṣe nílùú ẹ̀ níjọba ìbílẹ̀? Ó dáa, tí wọn ò bá tiẹ̀ wá fún wọn, torí kíní ọ̀hún mú wọn lára. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ láwọn ìjọba ìbílẹ̀, àwọn tí wọ́n jẹ́ adarí ẹgbẹ́ yìí, káàkiri orí ilé iṣẹ́ rédíò ni wọ́n ń lọ láti máa lọ sọ pé ẹ à ń fẹ́ autonomy o, à ń fẹ́ autonomy o. Kí ló ní tí wọ́n ṣe ń béèrè?
Kọ́ fún àwọn ìjọba fún àwọn ní ìyọ̀ǹda pátápátá láti lè máa dáṣe àwọn iṣẹ́ àkànṣe.
Ṣówó ni? Ṣé ìwọ tí ì lè ṣàlàyé dáadáa. Àwọn ló máa sọ ìdí tí ìjọba ṣe wò wọ́n, ó ti wà tẹ́lẹ̀. Ìdí tí ìjọba ṣe gbà, wọ́n á sọ fún wa. Ìdí táwọn ṣe wá rò pé ojú ìwòye ìjọba yẹn kò rí bẹ́ẹ̀, àbí wọ́n lè sọ? Ìwọ ò lè sọ.
Ẹ wọ, ẹ má jà dá yín lágara.
Ẹ jẹ́ àgbé àlejò wa wọlé, a ní àlejò nírọ̀lẹ́ òní tó máa bá wa yẹnu gbogbo ọ̀rọ̀ tá a ti ṣàpèjúwe ẹ̀ sílẹ̀ yìí tó ti ń ta wọ́ta sẹ́nu ẹ̀yìn náà.
Ká láǹfààní àti ìjọ yẹ̀wò dáadáa.
Ẹ jẹ́ àgbé wọlé. Tá a bá padà dé, ẹ ní àǹfààní láti darapọ̀ wá pẹ̀lú àlejò wa. Ẹ má gbàgbé, ojú òpó Facebook wa ṣí sílẹ̀, Al Iyamoye TV and Radio. And kan lẹ máa kọ o, Al Iyamoye TV forward slash radio níwájú ẹ̀ lẹ máa bá ti lọ tẹ and Ọ̀yọ́ lẹwà bí ara bí ìlú àwọn kan, Ọ̀yọ́ lẹ máa tẹ̀ pa sí. Ẹ máa fi ojú ìwòye yín kẹ́ ẹ máa fi ṣọwọ́ síbẹ̀. À ń padà.
Kò lè jọ bí iṣu. Àwọn kan ń jọba, àwọn kan ń ṣẹ̀rú, àwọn kan ń ṣe bí Olódùmarè.
Ọmọdé òòjọ́ ń ṣaláìsí, àwọn kan ṣàyè dàwa máa lọ, àwọn kan ń ṣọdún, àwọn kan ń sunkún, àwọn kan ń wojú Olódùmarè. Ènìyàn rere wọ̀nyí pẹ́ lọ, ẹni burúkú wọ́n ń pẹ́ nílẹ̀ o. Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé mà le o, ọ̀rọ̀ ayé mà le, kò má yé wa o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́ o, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, kò má yé wa o. Àwọn kan ń jọba, àwọn kan ń ṣẹ̀rú, àwọn kan ń ṣe bí Olódùmarè. Ọmọdé òòjọ́ ń ṣaláìsí, àwọn kan ṣàyè dàwa máa lọ, àwọn kan ń ṣọdún, àwọn kan ń sunkún, àwọn kan ń wojú Olódùmarè.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tours on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa. It's no big deal to us at all. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer access to our Muslim faithfuls. What are you waiting for? Consult us, House of Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tours.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó gbà mú kọjá lọ sí House of Zion. Name no when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana and Malaysia clothing, Dubai, àwọn designer bag, àwọn ètò jiná tí wọ́n fa wọ̀ rí. Gbogbo aláfẹ́ tó gbaṣọ yìí, ṣoge tó bágbà mú ló ń kọjá lọ sí House of Zion. Our name I know when we talk top-notch fashion, quality class. House of Arojúlówó Turkey wears, Egypt and Malaysia things, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ tó ń ka wá, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lò gbà. Mo dé kàmì kàmì kàmì, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ gbogbo tẹ wá nílò jàlábíà, ìjáàb àti àbáyà lóríṣiríṣi. House lẹ́ẹ̀ tí rí gbogbo ẹ̀ rà. Á wà ní 52 adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́runṣògo, Abẹ́òkúta, lórí Ziana 081888. House of Ziana, ilé ìtajà àti ìtojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Ayé bí ẹ bá dàgbọ́n, ẹ má ta mí. Ayé bí ẹ bá dòdò, ẹ máa gbé mi lọ. Ayé bí ẹ bá dàgbọ́n, ẹ má ta mí.
Ìkànnì Àlẹ́ Àmọye TV and Radio náà lọ́ṣọ̀wà lórí ètò ẹgbẹ́ ìyẹ̀wò, níbi tá a ti ń láǹfààní àti ṣàgbéyẹ̀wò àwọn nǹkan tí ó kan aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n, gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ nínú àwọn ọ̀fà ara wa wípé ìjọba tó súnmọ́ àwọn aráàlú dáadáa, báwo ló ṣe yẹ, ìyàwó ló yẹ kí ìjọba àpapọ̀, ìyàwó Ló yẹ ká kọ sí wọn. A dẹ̀ sọ fún yín wípé tá a bá wọn padà dé, àwa àtàlejò wa náà lẹ́ láǹfààní àti rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti láǹfààní àti àlejò. Ẹ dákun, ẹ bá wa kí àwọn ará ilé kẹsì dá orúkọ yín ní pípé.
Orúkọ mi ni Honourable Ayọ̀ Máyàmí. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀fẹ́ tí bàbá fún wa láti wà ní agbára lásìkò yìí. A dẹ̀ kí gbogbo àwọn olólùfẹ́ Alihamoye TV and Radio káàkiri gbogbo àgbáláyé pé a kú dédé àsìkò yìí.
Ẹ ṣé púpọ̀. Ẹ wọ́n níbi pẹlẹbẹ báyìí náà la ti ń mọ̀ lẹ́jẹ̀ ọ̀pọ̀lọpọ̀
Má jẹ́ kó jẹ́ pé bóyá òun retí àlejò tó bá ti bẹ̀rẹ̀ láti fi pẹlẹbẹ.
Gbèsè Ìyẹn ò tiẹ̀ dá tó.
Bálejò bá dé, wọ́n á mú láti bí òkè tí wọ́n fi lẹ̀ yẹn ni.
Ẹ bó bá ti ń kanlẹ̀kùn tẹ́sẹ̀ tí ń ró kangó kangó, máa ti máa ti rí àbánú nǹkan tó.
Wá ti tọ́jú ẹ̀. Mo jẹ́rìí ẹ̀.
Ọlọ́run kúkú ṣàánú wa ni. Tá a bá ń sọ nípa local government, ìjọba ìbílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ń gbọ́ ni, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò mọ kùnkùndùn tó wà nínú ẹ̀. Tá a bá ń sọ nípa ìjọba ìbílẹ̀, ìjọba wo gan-an ló túmọ̀ sí?
Ẹ ṣe. Lábẹ́ òfin orílẹ̀-èdè wa Nàìjíríà, ìjọba ìbílẹ̀ jẹ́ ìjọba kẹta gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè wa Nàìjíríà ṣe fi lélẹ̀. Tá bá wò ó, a rí pé lórílẹ̀-èdè Nàìjíríà, à ń practice kan tí a pè ní true federalism. Kí là ń pè ní federalism? This is a system of government. Ó jẹ́ ètò ìṣèjọba tí òfin gbà láàyè láti pín agbára, that devolution of power, bí àwọn olóyìnbó ṣe máa ń sọ. Wọ́n wá ní wọ́n fẹ́ pín agbára yìí, that is the central government tó jẹ́ federal government, wọ́n wá pín sí component unit, ìyẹn ìsọ̀rí ìsọ̀rí. Tá bá dẹ̀ sọ̀rọ̀ nípa component unit yẹn, méjì ni. Ibẹ̀ láti rí ìjọba ìpínlẹ̀ tá à ń pè ní state government.
State government.
Ibẹ̀ la dẹ̀ ti rí ìjọba ìbílẹ̀ tá à ń pè ní local government. Ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà wá jẹ́ kó yé wa pé a ní three tiers of government, ìyẹn tó túmọ̀ sí pé ètò ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà ó pín sọ́nà mẹ́ta. Ibẹ̀ la ti rí ìjọba àpapọ̀, federal government. Ibẹ̀ la ti rí ìjọba ìpínlẹ̀, state government. Ibẹ̀ la ti wá rí ìkẹta tá à ń pè ní ìjọba ìbílẹ̀, local government. Local government jẹ́ ètò ìjọba àwa ara wa tí ó súnmọ́ ará ìlú jù.
Ìjọba àwarawa.
Bẹ́ẹ̀ ni, tó súnmọ́ ará ìlú jù.
Kí la wá lè pe democracy?
Ẹ foríjì mi, democracy, ìjọba àwa ara wa ni ẹ tí àwọn onímọ̀ jẹ́ kó yé wa pé it's the government of the people, for the people and by the people. Ṣé nǹkan tí mo sọ yé yín?
Àgbọ́yé.
So tó túmọ̀ sí pé ìjọba fún ará ìlú, ti ará ìlú àti Ló ń da ẹ̀.
Aráàlú náà ló ń darí.
So tó tún wá túmọ̀ sí pé ètò ìjọba ìbílẹ̀ jẹ́ ètò ìjọba tó súnmọ́ ará ìlú jù, tó súnmọ́ aráàlú pẹ́kípẹ́kí. Nǹkan tá à ń pè ní ìjọba ìbílẹ̀ nìyẹn.
Léyìí tó túmọ̀ sí wípé gbogbo èèyàn lè mọ́ láǹfààní àti rí ọwọ́ mú dé ti ìpínlẹ̀, wọ́n lè má rí àǹfààní àti dé ìjọba àpapọ̀, ṣùgbọ́n tá a bá ń sọ èyí tó súnmọ́ àwọn èèyàn dáadáa.
súnmọ́ aráàlú
Tá a bá wá ń sọ nípa báwo lẹ ṣe rò ó pé ó yẹ kí ìjọba tó, torí oríṣiríṣi awuyewuye la ti ń gbọ́ káàkiri ìpínlẹ̀ lórí wípé àwọn local government, ìjọba kan tiẹ̀ ti ṣe rí, a lè rántí dáadáa ní ìjọba ìpínlẹ̀, ní ìpínlẹ̀ Ògùn, nígbà tí àwọn PDP ṣì wà ńbẹ̀, àwọn yọ̀ǹda ẹ̀ fún àwọn local government chairman láti rí wípé wọ́n ń darí ètò ìṣàkóso. Àwọn náà ń gbé àwọn iṣẹ́ àkànṣe, wọ́n ń gbé e ṣe káàkiri, ṣùgbọ́n kí lẹ lérò pé ó fà á tó fi fa owó ẹ̀ sẹ́yìn?
Bóyá kí ẹ tó dáhùn ìbéèrè Moses, ẹ jẹ́ a wò lẹ́yìn tí ẹ ti jẹ́ ká mọ nǹkan tí ojúṣe àti nǹkan tá à ń pè ní ìjọba ìbílẹ̀.
Ìjọba ìbílẹ̀ tẹ̀ ń sọ pé ó súnmọ́ aráàlú, ṣé ìjọba aládàáṣe ni? Fún àpẹẹrẹ, tí n bá ṣe nǹkan ní ìpínlẹ̀ mi tí mo wò, ọ̀tọ̀ ni pé nǹkan tí mo máa gba allocation látòkè fún ọ̀tọ̀ ni. Ní ìpínlẹ̀ mi, mo rí wípé àwọn nǹkan báyìí ń jẹ àwọn ará ìpínlẹ̀ mi níyà. Mi ì nílò àti ṣẹ̀kọ̀wé síjọba àpapọ̀. Àwọn owó tá à ń pa wọlé sàmọ̀ sí revenue, mo lè tọwọ́ bọ̀ kí n fi ṣe. Ṣé ìlú kan láyé ọ̀tọ̀ náà ni ìjọba ìbílẹ̀ bẹ́ẹ̀ wípé a ní agbára láti ṣe ojúṣe kó tó wá di wípé ẹ wá sọ ìdí tí ò ṣe, bóyá ó ti rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ṣé wọ́n ti ń ṣe, báwo ni wọ́n ṣe ń ṣe kó tó wá di wípé kò rí bẹ́ẹ̀ mọ́? Ṣáwọn náà ṣé òpó kan ni wọ́n tí wọ́n ní àṣẹ wípé revenue táwa náà ń pa wọlé rèé, àwọn ibi tó yẹ ká ṣe é sí rèé, àwa náà ní House of Assembly, àwa náà ṣe báyìí, ẹnìkan kò lè yẹ̀ wá lọ́wọ́ wò tá a bá mú òfin lára wa, torí pé àwọn ìpinnu kan wà tí gómìnà bá gbé, kò sí ìtò kan ìjọba àpapọ̀, kò ní lọ bá ààrẹ pé ẹ jọ̀ọ́ o, mo fẹ́ ṣe ilé ìgbọ̀nsẹ̀ sí àdúgbò mi yìí o. Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí? Ó dáa, tó bá ti wá rí bẹ́ẹ̀, ìyẹn la wá máa mú ìbéèrè Mósè pé kí ló fà á tí ò fi wá rí bẹ́ẹ̀?
Ok, ká ṣe lóníbejì.
Oníbejì.
Ẹ ṣeun. Tá a bá ń sọ̀rọ̀ nípa devolution of power, pínpín agbára ìjọba, a rí i pé gbogbo three tiers of government ló ní ojúṣe gẹ́gẹ́ bí ìjọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ojúṣe ti ìjọba àpapọ̀ ó yàtọ̀ sí ti ìjọba ìpínlẹ̀. Ojúṣe ti ìjọba ìpínlẹ̀ ó yàtọ̀ sí ti ìjọba ìbílẹ̀. Bó tiẹ̀ wulẹ̀ jẹ́ pé ojúṣe kan sí kejì, bí ẹyọ kan sí méjì, ó sọ wọn méjèèjì, ó sọ wọn mẹ́tẹ̀ẹ̀ta papọ̀. Àti wípé a máa olóyìnbó máa ń pe kíní kan ní synergy, ìbáṣepọ̀ tó dánmọ́rán.
dánmọ́rán
Tá a bá wá sọ̀rọ̀ nípa ojúṣe ìjọba ìbílẹ̀ lábẹ́ òfin orílẹ̀-èdè wa Nàìjíríà, ìjọba ìbílẹ̀ ní agbára láti dá nǹkan ṣe fúnra wọn
láì jábọ̀ fún ìpínlẹ̀.
Láì jábọ̀ fún ìjọba ìpínlẹ̀ tàbí ìjọba àpapọ̀. Tó wá túmọ̀ sí pé, bóyá kí n ṣàpẹẹrẹ, lára agbára tí ìjọba ìbílẹ̀ ní ni pé, àkọ́kọ́, ṣé mọ̀ pé establishment and maintenance, dídásílẹ̀ àti àtúnṣe, àmójútó, ẹ ṣe, àwọn ọjà, market and motor parks, àti àwọn ibi tá a ti ń wọkọ̀, àwọn garages wa yẹn, àwọn ibùdókọ̀, ẹ ṣeun. Ojúṣe ìjọba ìbílẹ̀ ni láti dá sílẹ̀, láti tí máa mójútó. Látara bẹ́ẹ̀ ni wọ́n ti ń rí owó tí wọ́n pa wọlé sí àpò ìjọba ìbílẹ̀, tí wọ́n dẹ̀ ń simultaneously pawó sí àpò ìjọba ìpínlẹ̀. Ìjọba ìpínlẹ̀ ò dẹ̀ ní agbára láti yẹ̀ wọ́n lọ́wọ́ wò pé ohun tí ẹ̀ ń ṣe yóò tọ́nà lábẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé mọ̀ pé bó tẹ̀ wulẹ̀ jẹ́ pé tí alága ìjọba ìbílẹ̀ bá ń ṣe àwọn ẹ̀ṣẹ̀ kan gbé, bóyá kí n sọ pé lára oversight function, out of discretion, pé bóyá ok, gẹ́gẹ́ bí ìrònú ọmọlúàbí pé ah, ẹni tó bá jẹ́ gómìnà ìpínlẹ̀ yẹn lè pè ṣàkíyèsí. Bó ṣe wà ní federal sí state nìyẹn. Tí state kan bá ń ṣe tó kù díẹ̀ káàtó, ààrẹ orílẹ̀-èdè lè pe gómìnà yẹn ṣàkíyèsí. A máa ń pè kinní kan ní exclusive list, a tún máa ń pè kinní kan ní concurrent list. Exclusive list yẹn ní àwọn nǹkan tí ìjọba àpapọ̀ nìkan lágbára láti máa ṣe lórílẹ̀‐èdè tí kò kan ìjọba ìpínlẹ̀. Tírú ìjọba ìpínlẹ̀, tí gómìnà ìjọba ìpínlẹ̀ kan bá wá ń tọwọ́ bọ irú àwọn nǹkan kan báyẹn, bí àpẹẹrẹ ìdásílẹ̀ àwọn agbófinró, ojúṣe ìjọba àpapọ̀ pọ́nbélé ni láti dáàbò bo Ẹ̀mí ará ìlú àti dúkìá wọn. Gbogbo àwọn agbófinró táyà pè ní ọlọ́pàá lè ní civil defence ní bẹ́ẹ̀ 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 lọ, ojúṣe ìjọba àpapọ̀ ni láti gbà wọ́n síṣẹ́, láti máa sanwó oṣù fún wọn. Àmọ́ tí ìjọba ìbílẹ̀, ìjọba ìpínlẹ̀, tí gómìnà ìjọba ìpínlẹ̀ bá wá ń lo ọlọ́pàá bò àwọn agbófinró bó ṣe yẹ kó lò, ààrẹ lè pè sákìyèsí pé, "Ah, Your Excellency, Mr. Governor, no, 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 you can't treat that, is a property of the federal government." Tó wá túmọ̀ sí pé ààrẹ lè pe gómìnà ṣàkíyèsí. Bó lára ojúṣe ìjọba, alága ìjọba ìbílẹ̀ ó ní agbára lábẹ́ òfin orílẹ̀-èdè wa Nàìjíríà láti ṣe ìdásílẹ̀ ọjà àti láti máa mójútó. Látara bẹ́ẹ̀, wọ́n máa pawó wọlé sí àpò ìjọba ìbílẹ̀ simultaneously. Ẹ má gbàgbé pé bí mo ṣe sọ síwájú náà nìyẹn, bákan náà lọ́ máa pawó sí àpò ìjọba ìpínlẹ̀. Lára ojúṣe wọn ni tí kò sí gómìnà kí gómìnà kan, bó ṣe yẹ kó rí nìyẹn, tó lè yẹ alága ìjọba ìbílẹ̀ yẹn lọ́wọ́ wò. Mo lérò pé a ti yànnà náà yẹn, àbí? Lórí ọ̀rọ̀ tẹ́ wá sọ ní pé nígbà kan rí, bẹ́ẹ̀ ni ó ti wà bẹ́ẹ̀ rí ní àwọn ìpínlẹ̀ kan, bí àpẹẹrẹ ìpínlẹ̀ Ògùn wa ń bí, ó dẹ̀ sì ń wà lọ́wọ́ báyìí, bí àpẹẹrẹ ìpínlẹ̀ Èkó. Ká bẹ̀rẹ̀ láti ilé, ilé láti kẹ́ṣọ̀ọ́ ròde. Ní àsìkò ètò ìjọba Ọ̀túnba His Excellency Ọ̀túnba Gbẹ́ngà Daniel gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ògùn nígbà yẹn, wọ́n fún ìjọba ìbílẹ̀ ní nǹkan tá à ń pè ní full autonomy.
Ìyọ̀ǹda pátápátá.
Ìyọ̀ǹda Pátápátá. Tá bá dẹ̀ sọ̀rọ̀ nípa full autonomy, ó túmọ̀ sí pé both financial and administrative autonomy.
Ìyẹn ni wípé nípa ètò ìṣúná àti ìṣàkóso.
Ìṣàkóso.
Wọ́n fún wọn ní ìyọ̀ǹda ìdádúró láti dúró pé Ọ̀dà.
Ó yá. Ẹ dá dúró gbogbo. Moses o, nígbà yẹn, tẹ bá rí councillor tó ń ṣojú constituency ẹ̀, tó ń ṣojú wọ́ọ̀dì ẹ̀, tó gbé agbègbè ẹ̀ kàkàyà kàyà kàyà, ṣe ló dàbí local government chairman nísìnyí, tó jẹ́ pé ó lè mójútó ṣe ní ó lè ní ó dá o, my executive chairman sir, ẹ jọ̀ọ́, the super, ẹ jọ̀ọ́, ẹ fún mi níyọ̀ǹda through supervisor for works and ṣe mọ̀ bóyá infrastructure or whatever kìíní tó bá lò ní ìjọba ìbílẹ̀ yẹn, mo fẹ́ ṣe àtúnṣe àwọn ọ̀nà wa ní agbègbè mi.
wọ́ọ̀dù agbègbè
Wọ́n dẹ̀ ní, "No, you go ahead." Á dẹ̀ liaise pẹ̀lú the supervisor councillor for that ministry.
Iṣẹ́ ó sì di ṣíṣe.
Á dẹ̀ di ṣíṣe. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé the construction of roads and maintenance, ojúṣe ìjọba ìbílẹ̀ ni? Kò ṣe gbogbo èèyàn ló mọ̀. Ṣe rí lóòótọ́, a mọ̀ pé lára ojúṣe ìjọba àpapọ̀, federal government, ni láti make provision of social welfare service. Lára social welfare service yẹn náà láti rí creation of construction of roads, àwọn basic amenities bíi provision of regular pipe borne water, ṣe mọ̀, electrification, gbogbo àwọn nǹkan yẹn tó máyé dẹrùn fún ará ìlú.
Gbogbo àwọn nǹkan tí ó máyé dẹrùn.
Lóòótọ́ ni, àmọ́ lábẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba àpapọ̀ mọ̀ pé ìjọba ìbílẹ̀ ní agbára yẹn wà lọ́wọ́ ẹ̀ láti ṣe. Tó bá wá jẹ́ pé state road ní ìjọba ìbílẹ̀ yẹn, ṣe mọ̀ pé tá bá ní federal road nísìn, ṣe mọ̀ pé federal government ò dá lọ́nà títí ẹ̀, inú state ló gbà kọjá.
Inú state náà ló wọ́n
So àwa pè ní federal road torí pé ọ̀nà tó bá ti ń link ìpínlẹ̀ kan sí kejì, òun là ń pè ní federal road.
kejì.
Òun lẹ ṣe máa rí gómìnà ìjọba ìpínlẹ̀ míì tá a sọ pé ó dá o, Your Excellency Mr. President, May I have your permission to construct so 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 road, a federal road, but because ó máa ní direct and indirect economic value Fún ìpínlẹ̀ yẹn.
fún ìpínlẹ̀ yẹn.
A ti rí dáadáa, ìpínlẹ̀ Èkó ti ṣe, ìpínlẹ̀ wa náà ní Ògùn náà ti ṣe, Rivers ti ṣe, bẹ́ẹ̀ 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 lọ. Tó dẹ̀ pé tó bá dẹ̀ ṣe tán, ìjọba àpapọ̀ á wá san owó yẹn padà fún ìjọba ìbílẹ̀ yẹn. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé ojúṣe ìjọba àbílẹ̀ ni láti máa construct ọ̀nà àti maintenance ẹ̀ ní o. Àwọn street light tẹ́ ẹ̀ ń wò yẹn, ojúṣe ìjọba ìbílẹ̀ ni láti Àti ìdásílẹ̀ o, àti construction àti àmójútó ẹ̀ o, ojúṣe ìjọba ìbílẹ̀ ni.
láti ṣe àmójútó ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ ní kádà, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ ní ọ̀dọ̀ local government chairman la máa gbà lọ. Kódà councillor mi ò ní rọrùn sùn, ọgbẹ́ni, ọ̀nà wa yìí àfi kó di ṣíṣe o. Nígbà tó bá fa aṣọ ẹ̀, tó fa ṣòkòtò, tó fa ń bàtà, agbọ̀nà ọ̀dọ̀ Chairman lọ.
Ọ̀dọ̀ chairman lọ.
"Mr Chairman sir, àfi ká ṣe o, àwọn ará mi lágbègbè mi ò jẹ́ rọrùn sùn o." Ìyẹn la ṣe ń sọ pé that true federalism tó yẹ ká practice lórílẹ̀‐èdè Nàìjíríà, ǹjẹ́ àwọn kan, ǹjẹ́ wọ́n gbà láyè kan náà? Kí dẹ̀ ní àwọn tí mò ń sọ yìí? Àwọn tá a pè ní political class, tá a tún pè ní, àwọn kan máa pè wọ́n ní political elite, ní àwọn tí Ọlọ́run gbà fún, tí wọ́n ní ìmọ̀ nínú bá ṣe ń to, tí wọ́n súnmọ́ bá ṣe ń ṣe àtòlú, tí wọ́n súnmọ́ ipò agbára àbí tó wà nígbára àbí tí wọ́n súnmọ́ tó lórí ọ̀fẹ́ láti máa gba ìjọba nímọ̀ràn.
Bá ṣe ń ṣàtòlú.
Àwọn yìí, ǹjẹ́ tí wọ́n bá fẹ́ kí devolution of power yẹn kó kí local government ní full autonomy yẹn, ṣé kí wọ́n ní rí ṣe ni? Wọ́n á rí ṣe. Bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, ǹjẹ́ mọ̀ pé àwọn National Assembly, àwọn lawmakers wọn ní National Assembly, kí n sọ pé èyí tí Ovie Omo-Agege tí ó jẹ́ chairman committee yẹn ní Senate ni wọ́n tún máa, committee yẹn ló máa jẹ́ ẹlẹ́ẹ̀kẹta tó máa review the establishment of the law tí ó máa grant local government ní full autonomy, that is both financial and administrative autonomy. Ṣé kan tí mo sọ yẹn yín? Ní 2004, ní ètò ìṣèjọba bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n gbìyànjú ẹ. Ní 2014, ètò ìjọba Goodluck Jonathan, wọ́n tún gbìyànjú ẹ̀ náà. Tí ètò ìṣèjọba Muhammadu Buhari ìdẹ́lẹ̀kẹta, nígbà tí wọ́n mójú sí kí kó tó dè lò, kó tó di òfin, kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó fọwọ́ sí, wọ́n ní láti gbégbá State House of Assemblies. A dẹ̀ ní 36 states. Ó túmọ̀ sí pé tó bá ti fọwọ́ ránṣẹ́ sí State House of Assemblies, tí gbogbo wọn bá ti gbé yẹ̀wò, tí gbogbo assemblies yẹn bá ti gbé yẹ̀wò
tó yẹ̀ wò dáadáa,
èyí tí ọba mọ̀ pé yes, kíní àfi kí ó jẹ́ ti local government, abọwọ́lù, á approve ẹ̀, wọ́n wá ránṣẹ́ padà sí National Assembly. Àmọ́ tí two third, that is 24 states, ìjọba ìbílẹ̀ 24, 24 ló gbọ́dọ̀ fọwọ́ sí kí ààrẹ 24, ẹ ṣe, kí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà kó tó wá bọ́wọ́ lu pé ó dá o, ó di òfin.
24. Ó dòfin.
Àmọ́ tó bá jẹ́ pé 23 ni, wọn ò lè gbà wọlé. Bá dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn state assemblies kọ̀ọ̀kan ti bọ́wọ́ lù pé àfi kó di òfin. Àwọn kan tí wọ́n tí meet 24, kaná ti meet 24 yẹn ni wọ́n ti tì síwájú Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà.
ààrẹ.
Nǹkan tó ṣe ń dá dúró nìyẹn. Báwo ló ṣe wá rí bẹ́ẹ̀? Àwọn tí mò ń pè ní political class yìí, àwọn political elite yìí, àwọn ló influence state governors. Ṣé ọ̀gbẹ́ni tí kinní yẹn, tí local government full autonomy bá ti wà, àwọn ìjẹba yẹn, àwọn ìjẹba, àwọn ìjẹba yìí Ó máa dí.
Ó máa dín.
Wọ́n pè kinní kan ní Conference of Speakers. Ìyẹn Àwọn
Àpérò àwọn agbẹnusọ.
Àwọn agbẹnusọ ní àwọn Ìpínlẹ̀ kọ̀ọ̀kan yẹn, House of Assemblies.
ìpínlẹ̀ kọ̀ọ̀kan.
Ilé ìgbìmọ̀ aṣòfin.
Conference of Speakers yẹn, ibẹ̀ ni gómìnà ti máa ń tọwọ́ bọ ṣẹ́mọ̀. Tí gómìnà bá fẹ́ gbà nǹkan, kò ní àṣẹ lọ títí láì ṣe pé tí House of Assembly, State House of Assembly bá bọwọ́ lù pé ó dá o, ètò ìṣúná yẹn àbí nǹkan tẹ́fẹ́ ṣe yóò dá o, àfaramọ́ o.
Bá buwọ́ lù ú.
Àwọn state assembly, àwọn lawmakers ti state assembly ló máa lò, ló máa influence pé, ah, tẹ́ bá ti bọ́wọ́ lu kínní yìí, ah, àwọn àǹfààní báyìí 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 tí àti àwa àtẹ̀yìn tá a jọ ń rí o, ó máa dín ni.
Ó máa dín.
So in whatever decision tí wọ́n bá agree lé lórí ní state assembly ni speaker ń gbé lọ sí conference of speakers.
Speakers.
Tó ok o, nípínlẹ̀ mi o, gbogbo àwọn ẹlẹgbẹ́ mi o, ohun tí a jọ fẹnu kò lélẹ́yìí o, pé nǹkan tá a fẹ́ rèé o, nǹkan tá a fẹ́ rèé.
ẹnu kò
Tí gómìnà ìpínlẹ̀ yẹn bá ti wá sọ pé, "Mr Speaker, meeting tẹ́ ń lọ yẹn, mo ti ṣètò, ó ti yé wa." Mr Speaker náà rẹ̀ rè pé ó jọ Excellency, ó dáa, ẹ̀yin ni olórí wa, ẹ̀yin ni ṣe mọ̀, which is not supposed to be so. Kí lóun ojúṣe àwọn aṣòfin wa? Ìyẹn náà ṣe wọ́n sọ pé nígbà tí àwọn aṣòfin ìpínlẹ̀ tí wọ́n tí ì bọwọ́ lù, báwo làárẹ̀ ṣe fẹ́ bọwọ́ lù? Ikọ́ tó fi dé sọ nìyẹn.
Ní ìtò túmọ̀ sí pẹ̀lú ìdáhùn yín, àwọn gómìnà gan wà nínú àwọn tí ó ń dá iṣẹ́ yìí dúró.
Wọ́n ṣe pé Àwọn gangan ni.
Àwọn ló ń dá iṣẹ́ yìí dúró.
Ẹgbẹ́ wá béèrè báyìí, kí ni nǹkan tí wọ́n rí ní pàtó? Nítorí à ń gbọ́ wípé lára ìdí tí wọ́n ṣe sọ wípé àwọn ò buwọ́lù ni wípé láwọn ìpínlẹ̀, wípé ìwà àjẹbánu ó ti wọ́pọ̀ jù láàárín àwọn tí wọ́n jẹ́ ìjọba, alága ìjọba ìbílẹ̀.
Rẹ̀mílẹ́kún.
Lára ni o.
Ó dáa.
Bóyá wá tún wá ní ìdí tí wọ́n sọ pé ó dá o, ìdí tí àwọn ò ṣe fẹ́ yọ̀ǹda agbára yìí rè yàtọ̀ sí ìtẹ́ ṣé àwọn pé àwọn ò lè sọ fáráàlú pé àwọn kan tí wọ́n jẹ́ olóṣèlú sọ pé rárá, torí àwọn nǹkan mọ́ táwọn máa jẹ. Kí ni nǹkan tí wọ́n gbé kalẹ̀? Ó ṣáà máa nídìí kan tí wọ́n gbé kalẹ̀ tí ó fi di wípé kò di wọ́n.
Ọmọ kókó tí ìyá ṣẹ̀ṣẹ̀ bí, tó bá wẹ̀ ẹ́ nínú kí la máa ń pe báàfù yìí, kàṣà náà.
Bàsíà.
Wọ́n wẹ̀ nínú bàsíà. Ẹ jọ̀ọ́, tí ìyá yẹn bá fẹ́ dami ìdọ̀tí tó fi wẹ̀ mọ́ ẹnu, ó máa dànù pẹ̀lú tọmọ ni. Irọ́. Ẹ jọ̀ọ́, ìwé mímọ́ gan sọ ní pé ta bá ní ká sàmì ẹ̀ṣẹ̀,
Ta ni ó dúró?
Ta ló fẹ́ checkmate ta ni? Tí gómìnà bá fẹ̀sùn kan ìjọba ìbílẹ̀, ǹjẹ́ òun mọ́ kánná ṣàwátì torí pé òun ò mọ̀ kí ààrẹ wa sọ pé ó dá o, òun lòun fẹ́ máa pàṣẹ ìpínlẹ̀ yẹn? Kò rí bẹ́ẹ̀. Ó ti wà gẹ́gẹ́ bí òfin látara àwọn ẹ̀ka ìjọba àpapọ̀ tí ìjọba ti ró lágbára, tí ìjọba ti dá sílẹ̀ tó ti ró lágbára, tó ń ṣàmójútó ìwà ìbàjẹ́ àti àjẹbánu. Lára wọn ni Economics and Financial Crime Commission tá à ń pè ní EFCC.
EFCC.
Tí alága ìjọba ìbílẹ̀ kan tí wọ́n bá fẹ̀sùn kàn án ń pé ó dá o, ó ṣe owó ìjọba ìbílẹ̀ mọ̀kùmọ̀kù, Ojúṣe àwọn ẹ̀ka ìjọba àpapọ̀ tí ìjọba ti ró lágbára ní láti ṣe ìwádìí.
Mọ̀kùmọ̀kù. Ìwádìí lé lórí.
Tó bá dẹ̀ wá rí i pé ó jẹ̀bi ẹ̀sùn tó fi kàn, ìjìyà tó bá tó kó fún.
Ó dáa, Honourable Ayọ̀máyàmí, nítorí àkókò wa, àwọn ìpínlẹ̀ tabaníkàwò ẹni ojúṣe ìjọba ìbílẹ̀ ni láti ṣe àwọn òpópónà àtàwọn iṣẹ́ àkànṣe kọ̀ọ̀kan, nítorí àwọn jẹ́ ìjọba tó súnmọ́ aráàlú. Nígbà tí wọ́n ò fún wọn ní ìdádúró tí kò sí agbára láti dádúró yìí, a rí pé púpọ̀ nínú àwọn iṣẹ́ àkànṣe àwọn ìjọba ìpínlẹ̀ ni wọ́n fẹ́ bí wọ́n ń gbaṣẹ́ ọ̀hún ṣe. Ǹjẹ́ wá rò bóyá àbí kí n ní àkóbá wo ló ní fún ìdàgbàsókè àwọn ìpínlẹ̀ tí wọn ò bá padà wá buwọ́lù wípé kí wọ́n gba autonomy?
Ẹ ṣe, àkóbá yẹn pọ̀.
Ẹ ṣáà.
Torí lára ojúṣe ìjọba ìbílẹ̀ ni láti ṣe àwọn gọ́tà, Kòtò ìdami á dà fún yín tí omi máa gbà kọjá.
Kòtò ìdami. Ojú ọ̀gbàrá àti kòtò
ojú àgbàrá lásìkò òjò. A wá rí i pé àwọn agbègbè kan wà tó jẹ́ pé tójò bá ti rọ̀ báyìí, ọlọ́mọ kọlọ́mọ jọmọ ẹ̀ ni. Ìyẹn àkọ́kọ́. Ìkejì ni pé tílẹ̀ bá ti ṣú pẹ́rẹ́ báyìí, àwọn agbègbè kan wà tẹ́ pé àti gbàbẹ̀ kọjá báyìí á di ìbẹ̀rù Fáwọn èèyàn.
fún àwọn èèyàn.
Tó bá jẹ́ pé ìjọba ìbílẹ̀ ti ní full autonomy yẹn ni, ojúṣe ìjọba ìbílẹ̀ ni láti ṣe, láti mójútó. Àti wípé à ń dá irú recreation centers, parks.
Ẹ jẹ́ n bi yín léèrè, ṣé ìjọba ìbílẹ̀ ò kí ń gba allocation lọ́wọ́ state government?
State government kọ́ ló lẹ́tọ̀ọ́ láti máa fún local government ní allocation.
Ó dà, ṣé látìgbà tí wọ́n ti wá buwọ́lù yẹn, wọn ì tí ì fún wọn lállocation rárá?
Ẹ máa gbọ́, tí federal allocation bá ti ready, gbogbo commissioner of finance ìpínlẹ̀ kankan wọ́n lọ sí Àbújá. Ó dá o, minister for finance àtọ́ wọ́n ní bọ́n ṣe wọ́n á ṣá, Wọ́n ní bọ́n ṣe ń pín.
wọ́n pín.
Gbogbo ìpínlẹ̀ kan ló ń gba nǹkan kan náà torí àwọn ìdí kan sí kejì.
Tó wà ń bẹ́ẹ̀.
Títí state bá ti wá ń bọ̀, ó yẹ kí tí local government máa wà pọ̀ local government ni.
Directly.
Direct ni. But torí pé
Kó má dé ìpínlẹ̀.
Ṣé láti ọwọ́
Ìjọba àpapọ̀.
Federation account láti fẹ́ látọwọ́ ìjọba àpapọ̀.
láti ọ̀dọ̀ Ìjọba àpapọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn fún alákòóso fún ètò ìṣúná.
Ṣẹ́jẹ́ mọ̀ pé owó tí ọba pa wọlé sápò ìjọba àpapọ̀, ìjọba àpapọ̀ kò ní agbára láti ná wọ́n kọ́bọ̀ ńbẹ̀, àfi tí wọ́n bá pín owó yẹn. Èyí tó bá tọ́ sí ìjọba àpapọ̀, wọ́n á yọ sọ́tọ̀. Èyí tó bá tọ́ sí ti ìpínlẹ̀, àwọn ìpínlẹ̀, wọ́n yọ sọ́tọ̀.
Wọ́n yọ sọ́tọ̀.
Èyí tó bá tọ́ sí 774 local government, directly ló yẹ kó máa lọ sínú àkáǹtì wọn. But torí ìwà àjẹbánu, ojú kòkòrò tí ó àjẹpajúdé, àjẹyìrà tó ń dá ọ̀pọ̀lọpọ̀ gómìnà láàmú ló ṣe jẹ́ kí wọ́n protest pé àwọn alága ìjọba ìbílẹ̀ ń ṣòwò ìjọba ìbílẹ̀ mọ̀kùmọ̀kù, tó fi wá propose pé kí wọ́n ní joint account.
Kówó yìí mọ wọlé sí ìpínlẹ̀.
Owó yìí máa wọlé sí ìpínlẹ̀.
Kí ìpínlẹ̀ mọ́ fún wọn.
Kí ìpínlẹ̀ wa máa disburse ẹ̀ fún àwọn local government tó wà ní under.
Government.
Ǹjẹ́ bó ṣe rí kọ́ nìyẹn? Ǹjẹ́ bó ṣe yẹ? Òkè ká tiẹ̀ wá sọ pé ìjọba àpapọ̀ wa ní fún effective monitoring, kí ìjọba ìpínlẹ̀ máa fún ìjọba ìbílẹ̀ ní allocation wọn fún ẹ get me right o, fún effective monitoring láti ìṣẹ̀lẹ̀ máa mójútó bí ìjọba ìbílẹ̀ ṣe mójútó bó ṣe ń náwó àbí bó ṣe ń ṣe ìṣàkóso owó níná tó ń bọ̀ láti ìjọba àpapọ̀. Bó ṣe yẹ kó rí nìyẹn. Àmọ́ tó bá ti dé state joint account, bàbá,
Tó bá kúnlẹ̀ ní òde bẹ́ẹ̀.
Iye tó bá tiẹ̀ rí gómìnà tó ń fún wọn.
Òun gan ló wá fẹ́ jẹ́ kí n béèrè pé kí nìkan ẹ lójú ìwòye àwọn kan, wọ́n wò wípé ìgbà tẹ́ ẹ̀ fún local government níyànda, kí la wá yan alága sípò fún?
Ibi tèmi gan.
Alákọ̀ọ́kọ́, àwọn councillors tá à ń yàn, kí ló dé tá a fi yàn wọ́n? Ẹ jẹ́ ká mú yẹn. Ìtó tún wá dàbí ẹ̀ ni wípé nígbà kan ní àwọn ìpínlẹ̀ kan, fún àpẹẹrẹ ìpínlẹ̀ Èkó, LCDAs ó wà káàkiri. Ìjọba àná nípínlẹ̀ Ògùn, àwọn náà ṣe LCDAs káàkiri, ṣùgbọ́n gbà tíjọba míì dé, wọ́n ní kò sí ohun tó ń jọ bẹ́ẹ̀, ẹja tún padà sí 20 tá a ní tẹ́lẹ̀. Kí ni nǹkan tí ẹ lérò pò fà àwọn àgbéga wọlé àbí àwọn kílẹ̀ rò pé ó lè àkórẹ̀yìn wo ló lè kó bá ìjọba àbílẹ̀?
Ṣé a wá nílò, torí mo rántí pé ìbéèrè tó béèrè gangan náà ni, kí la wá ń wá alága ìjọba ìbílẹ̀ fún nígbà tí kò sí wípé múṣemúṣe wa dá múṣemúṣe o, a ní òmìnira sí ẹ̀ka ètò ìṣúná wa, a ní òmìnira sí ẹ̀ka ìṣàkóso wa, kí la wá ní alága ìjọba ìbílẹ̀?
Naturally, INEC ló yẹ kó máa conduct local government election.
Kó má jẹ́ ti ìpínlẹ̀.
Kó má jẹ́
Kó má jẹ́ ti ìpínlẹ̀.
Kó má jẹ́ àwọn ìpínlẹ̀.
Bẹ́ẹ̀ ni, bó ṣe yẹ kó rí nìyẹn. Àmọ́ torí ká fẹ́ràn sẹ́nu ká wátì ni wọ́n ṣe dọ́gbọ́n kó jẹ́ pé state government ló máa conduct local government elections.
Ṣé òfin fàyè gbà á?
Ṣé owó náà láti sọ yé? Ṣé rí, tá bá ní ká tẹ̀lé òfin lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, kódà àmẹ́yọ àwọn orílẹ̀‐èdè táwọn fi ń wo àwòkọ́ṣe lẹ́nìí tó pé a máa fi ìgbà ṣe Pẹ̀lú wọn ni.
àwọn figagbága ni.
Iye la ṣe sọ pé when there is no respect for the rule of law, báwo wá ní àtúntò yẹn ṣe fẹ́ tó ṣe fẹ́ wáyé? Káwá tiẹ̀ wá sọ pé òfin orílẹ̀-èdè Nàìjíríà gbà láàyè kí ìjọba ìpínlẹ̀ máa conduct local government election yẹn, ṣé kò yẹ kí, lójú ìwòye tèmi, tó bá ní ká wò ó, ìgbà kan náà ló yẹ kó máa conduct gbogbo elections yẹn? Ọ̀sẹ̀ yìí kó fi ṣe ti president and National Assembly, ọ̀sẹ̀ tó máa tẹ̀lé kó fi ṣe ti state and state assembly, tó bá máa fi di ọ̀sẹ̀ ìkẹta kó ṣe ti local government, ti chairmanship and Councillorship elections.
councillor.
Bó ṣe yẹ kó rí nìyẹn.
Wọ́n sì jọ lọ́dún 4.
Kó dẹ̀ ṣe kí gbogbo wọn pátápátá, àgbẹ̀yìn náà máa mọ ẹni tí ó yẹ ká bù so. Bó tí ìjọba yìí, tí gómìnà ìjọba ìpínlẹ̀ kan bá fẹ́ wò pé yes, agbára tí gómìnà ní pọ̀ sà, bẹ́ẹ̀ ni ibi tí gómìnà ní agbára dé, látara ohun tó ró gómìnà lágbára, gómìnà ìpínlẹ̀, àwọn pé kíní kan ní Land Use Act 1976. Kódà tí federal government bá fẹ́ ṣe kankan nípínlẹ̀ kan, ó gbúdọ̀ kọ́kọ́ tọrọ àyè Lọ́wọ́ gómìnà, kí gómìnà kó jọ kó fóun ní àwọn ibùdó kan láti bóyá wọ́n fẹ́ kọ́ national stadium síbẹ̀ no, àbí wọ́n fẹ́ kọ́ whatever national establishment kan síbẹ̀.
lọ́wọ́ gómìnà.
Tí gómìnà ìpínlẹ̀ bá sọ pé, "No, no, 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 Mr President, I do not have any land to give to federal government," bàbá, òfin orílẹ̀-èdè wa Nàìjíríà bẹ́ẹ̀ ni ó ró gómìnà yẹn lágbára. So agbára yẹn ló kó sí mi ìlú àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn lórí. Ṣé bí ìpínlẹ̀ Èkó láti rí tí alága ìjọba ìbílẹ̀ tó ń ra ọkọ̀ bọ̀gìnì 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 fún àwọn councillors ẹ̀, àwọn lawmakers ẹ̀? Ẹ jọ, kí ni ọ̀bọ fi ṣorí tí náà kí yóò fi ṣe? Tábà wí, àwa sọ pé a lè fi ètò ọrọ̀ ajé Èkó wé ti ìpínlẹ̀ Ògùn.
A ṣà ń pawọ́ ìpínlẹ̀ Ògùn náà.
Ọ̀rọ̀ wọn ni kọ́ ra Land Cruiser fún wọn ní. Àwa wí tán, àwọn ni wọ́n pín ọ̀kadà fún àwọn councillors. Ṣé ohun tó tọ́ sí ìka?
Ẹ Bóyá ohun tágbára wa ká lásìkò yìí.
Tágbára ò bá tẹ̀ wá ká, vice chairman kan tí mo lè rántí jọ́ yẹn mọ́, èmi àtẹ̀yàn kan ṣe mọ̀ tí orí ọ̀fẹ́ náà ni mo ní. Tọ́wọ́n kan bá rí mi, especially tó bá wá sọ́fíìsì mi, wọ́n á ní wọ́n máa béèrè àwọn ìbéèrè kan gẹ́gẹ́ bí orí ọ̀fẹ́ tí mo ní láti jẹ́ olóṣèlú. Nígbà tí màtẹ́ni wọ́n sọ, wọ́n á ní, "Ah ah," ó jẹ́ ohun tó tini lójú pé òun pé a whole vice chairman, kí n fi orúkọ bo local government ẹ láṣìírí, nígbà òun bá wọn sọ̀rọ̀ pé, ah, ṣé wọn ò ní ẹni àwọn kan tó lè ṣiṣẹ́ fún ìṣẹ́jú bíi mélòó kan àbí fún ọjọ́ bíi mélòó, fún wákàtí mélòó kan, tó máa fún wọn ní 5,000, ₦5,000? Kí irú vice chairman ẹ̀ máa ní òun ní interest. Ṣé mo nígbà tí mo gbọ́rọ̀ ẹ̀, mo ní "Asọ́dún ni mi ò fẹ́ ẹni tó kò ń ṣe ẹni tí mo kò ń ṣe ẹni tó yẹ kí tiẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn fún." Mo wò pé how can it be? Tẹ́ bá rí wọn councillor sọ àtọ́ bá débò míì láyé Ọ̀túnba Gbénga Daniel, councillor míì tẹ́ bá rí àdàbẹ́ ní pé rí ẹ gómìnà ìjọba ìbílẹ̀ ni.
Ó dáa, ọjọ́ ti lọ.
Ẹ sáré fìdáhùn sí ti LCDA àti normal local government tí àwọn ìjọba kan ń takò, táwọn ìjọba kan sì ń fààyè gbà.
Àkókò wa lọ.
Ẹ ṣe rí 57 LCDA tí gómìnà àná, ìyẹn aṣòfin Ìbíkúnlé Amósùn, tí wọ́n Tí wọ́n introduce ní ìpínlẹ̀ Ògùn, kí n sọ pé ìpínlẹ̀ Èkó ni wọ́n ti adopt style yẹn.
Ìbíkúnlé Amósùn ṣe nípínlẹ̀ Ògùn.
A dẹ̀ rí pé ayé gómìnà àná àbí gómìnà jẹta nípínlẹ̀ Ògùn, nípínlẹ̀ Èkó, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, nígbà tí issue ṣẹlẹ̀ láàrin àwọn àti ààrẹ ńgbà yẹn ni wọ́n fi change 20 local government yẹn sí 57 LCDA.
ààrẹ
Ìyẹn á lè fún àwọn local government láǹfààní láti túbọ̀ pawó wọlé. Ẹ̀rọ tígbà tí mò ń sọ síwájú lẹ́ẹ̀kan, mo ní ojúṣe local government ni láti dá ọjà sílẹ̀ àti àwọn motor parks àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láti fi lè generate income fún ìjọba ìbílẹ̀ simultaneously fún ìjọba ìpínlẹ̀. So lára purpose tí Aṣíwájú Bọ́lá Ahmed fi dá LCDA sí ẹ̀gbá ẹ̀ yẹn ó da ò tí ìjọba àpapọ̀ bá ṣáà fún wa lówó, àwa fúnra wa ní capacity láti lè generate internally revenue for the purpose of smooth running of government. Governance must go. The dividend of democracy must be fed by our people. Àwọn èèyàn wa ní láti rí mùdùmùdù ètò ìjọba àwa ara wa. Ìyẹn ni idea yẹn. Nígbà tí Amòfin Ìbíkúnlé Amósùn dẹ̀ máa adopt ẹ̀, a rí pé ìyàtọ̀ wà. Nígbà yẹn, a mọ oye tí ìpínlẹ̀ Ògùn State, ìpínlẹ̀ Ògùn tí tá ń generate nígbà yẹn.
Tá ń
Idea yẹn work. Ṣé kan tí mo sọ yé wa? Ó wá depend lórí ideology government tó bá wà yìí, tó bá new government tá bá ní, tó bá sọ pé ó dá o, for effective structural adjustment of his own government, let's return back to, ká padà sí ogún ìjọba ìbílẹ̀ tí ta ní Tẹ́lẹ̀.
ìpínlẹ̀ ta ní tẹ́lẹ̀.
Fún ìdí èyí, ẹ wá fi àwọn alága ìjọba ìbílẹ̀, àbí kẹ́ fi ètò ìjọba ìbílẹ̀ fún àwọn alága àti àwọn aṣòfin wọn, àwọn councillors wọn, kí wọ́n mójútó. It's their right, constitutional right ni kí wọ́n mójútó bó ṣe fẹ́ ṣe ètò ìṣèjọba ìbílẹ̀, ìjọba ìbílẹ̀.
Ẹ ṣe púpọ̀, àkókò bá wa ṣọ̀rẹ́. Lára àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn ti fi ránṣẹ́ sí wa lójú òpó Facebook wa, alákọ̀ọ́kọ́ bẹ̀, Ṣówọlé Moshood, wọ́n ní àwọn lérò wípé ó yẹ kí ìjọba kí wọ́n padà sí láyè gba Daniel, ìjọba ìṣèjọba Gbẹ́ngà Daniel, wípé àwọn ìjọba ìbílẹ̀ láǹfààní àti ṣiṣẹ́ dáadáa gan lásìkò yìí. Àwọn sì tún sọ fún wa wípé ká wo ti àwọn owó tó jẹ́ wípé wọ́n ń lò ní ọ̀nà àìtọ́ tó jẹ́ pé ìjọba tó kọjá lọ ló sì ṣe agbátẹrù ẹ̀. Wọ́n sì sọ̀rọ̀ nípa ti ìpínlẹ̀ Èkó náà wípé ìpínlẹ̀ Èkó ti rìn jìnnà gan tá a bá sọ nípa ti owó tí wọ́n ń pa wọlé láti àwọn ìjọba ìbílẹ̀ yìí. Ní ìkẹta tí wọ́n tún láǹfààní àti kọ síbẹ̀, ìkẹta, ẹ bá wa sún sókè díẹ̀.
Wọ́n ní ó ti tó àsìkò báyìí kí ìjọba ìbílẹ̀, kí àwọn àjọ INEC wọ́n dá sí ọ̀rọ̀ ètò ìdìbò níjọba ìbílẹ̀.
ètò ìdìbò nípínlẹ̀ Ògùn.
Wọ́n ní àwọn rántí wípé lákòókò ìṣèjọba Ọ̀túnba Gbẹ́ngà Daniel, níbi tí ìjọba ìbílẹ̀ tí wọ́n ti ní àǹfààní láti dá dúró lórí ẹsẹ̀ wọn máa ṣe àkóso. Bákan náà, wọ́n ní nígbà yẹn àwọn ìjọba ìbílẹ̀ wọ́n ṣe dáadáa. Wọ́n ní kódà bí wọ́n ṣe mú àwọn ọ̀nà tó jẹ́ pé ó bàjẹ́, wọ́n ṣe é débi pé ìlera tá à ń kojú láwọn òpópónà wa ó dínkù. Yẹn lákòókò ìṣèjọba Ọ̀túnba Gbẹ́ngà Daniel ní ìpínlẹ̀ Ògùn. Ṣòwòlé Moshood Ọláìtàn, àwọn ni wọ́n darapọ̀ mọ́ wa lórí tí wọ́n fi ń kí àwọn, wọ́n kí àwọn ọ̀rọ̀ tí ẹ ti sọ wọ́n kí lẹ́yìn.
tí àlejò wa sọ, Wípé ìjọba nílò láti dá a padà fún ẹ kọ́kọ́ fún wọn ní agbára pátápátá, àti wípé kó jẹ́ àjọ INEC náà ni yóò mọ ṣe ètò ìdìbò fún wọn, kó má jẹ́ pé ìpínlẹ̀ ni ó mọ ṣàmójútó ẹ̀ dáadáa. Ẹ wo
Ẹ jẹ́ àkàn sáwọn tó ti darapọ̀ mọ́ wa lójú òpó Facebook. Surajudeen Alani Lawal, wọ́n ní Alhaji Esi Lawal láti Kéńtà Ọlọ́kọ̀ Abẹ́òkúta, wọ́n kí àwa méjèèjì. Bákan náà, Sanitary Akínọlá Olúwarántìmí, Miss B Oyinlọ́lá, àwọn náà darapọ̀ mọ́ wa lórí ètò yìí. Àdúpẹ́ o, ọjọ́ ti lọ. Ọ̀rọ̀ àmọ̀ràn yín ní ṣókí fún ìjọba, bó tiẹ̀ jẹ́ wípé ìṣàkóso ìṣèjọba míì ló ti ń bọ̀ báyìí. Ọ̀rọ̀ àmọ̀ràn ẹ̀rẹ̀ tí mo pa àwọn gómìnà kọ̀ọ̀kan náà ti kúrò, àwọn kan ti dé padà. Ọ̀rọ̀ àmọ̀ràn ní ráńpẹ́ àti nǹkan tẹ́ ẹ fẹ́ sọ kó tó di pẹ́ kúrò lórí ètò.
Ó dáa, mo fẹ́ fi àsìkò yìí pẹ̀lú oore ọ̀fẹ́ tí mo ní láti sọ fún gbogbo àwọn tí ó bá súnmọ́ ààrẹ tí a fìbò yàn, tí ètò ìṣèjọba wọn bá ti bẹ̀rẹ̀, kí lára àwọn nǹkan tí a fẹ́ kí wọ́n bá wa mójútó, òun náà ni full autonomy ìjọba ìbílẹ̀, kó lè jẹ́ kí development, ìdàgbàsókè kó délé kó dé oko.
ìdàgbàsókè,
Àti wípé àwọn èèyàn wa náà, mo fẹ́ fàsìkò yìí bẹ̀ wọ́n, tá bá ń bára wa sọ lẹ́ẹ̀kan, lẹ́ẹ̀mejì, lẹ́ẹ̀mẹ́ta pé ó dá o, báyìí o, a fẹ́ full autonomy fún ìjọba ìbílẹ̀.
Mo lérò pé tí movement yẹn bá bẹ̀rẹ̀, ìjọba àpapọ̀ wọ́n á mọ bí wọ́n ṣe fẹ́ ṣe.
Wọ́n mú lókun.
Wọ́n á mú lókùnkúndùn tẹ́lẹ̀ pé wọ́n dẹ̀ máa compel. Wọ́n ní bọ́n ṣe máa ṣe, system of government ni wọ́n ní bọ́n ṣe máa rìnrìn yẹn. Ìkan táwọn aráàlú ṣé báwọn aráàlú ló la àwa aráàlú la yàn wọ́n síbẹ̀. Nǹkan tá a bá dẹ̀ fẹ́ lọ́ máa ṣe fún wa.
Lọ́gbọ́dọ̀ ṣe fún wa.
Bákan ṣáà ni EndSARS ṣe bẹ̀rẹ̀. Tó bá di pé odidi kan tí gbogbo wa ń jẹ lẹ́nu káàkiri, a rí i pé ìjọba wa tẹ́tí sí wa. Pàtàkì jùlọ, mo fẹ́ bẹ̀ gbogbo wa pé ojúṣe wa ni láti máa gbàdúrà fún àwọn olórí wa àti àwọn adarí wa. Orílẹ̀-èdè Nàìjíríà kò ní bàjẹ́.
Kò ní bàjẹ́, kò ní fẹ́ bàjẹ́, kò ní burú fún wa lórílẹ̀‐èdè yìí àti ní ìkànnì Àlìyámóye TV and Radio. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti darapọ̀ mọ́ wa lórí ìkànnì nírọ̀lẹ́ òní. Ọ̀la ní kí ẹ tún jẹ́ ká pàdé fún àkọ́tún ètò ẹgbẹ́ yẹ̀wò. Níbo la fẹ́ yà sí? Ó dọ̀la ká tó mọ àwọn ibi tá a fẹ́ yà sí. Lórúkọ èmi àti jíkẹ́ èmi àti gbogbo àwọn tá a jọ kọ́wọ́rìn ṣètò yìí là ń kí yín pé ẹ ṣé o.
Ẹ ṣé púpọ̀.
Bí a ṣe ń pè yín tẹ́ ẹ jẹ́ wa. Lágbára Ọlọ́run, gbogbo ibi tẹ́ ẹ fọwọ́ tì sí, tẹ́ ẹ sì fojú sùn sí, á di ṣíṣe lágbára Ọlọ́run. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi. Ẹ ṣeun.
Moses Okunlọ́lá lórúkọ tèmi. Ẹ jẹ́ àṣẹ jẹ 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 ọ.
Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀